Kì í kórì rẹ̀ owó alárẹ̀mú tí sọjọ́ bí lò ní mẹ́bí wọ́n mo wá kí Àrẹ̀mú o, Kábírù o, editor wa ní Yorùbá Gidi TV, mẹ́bí wọ́n ní sọjọ́ bí lò ní kórìíjẹ́ òpẹ́ láyé. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbára Ọlọ́run wọn bá ó ti sọdún eléyìí náà, kò ṣe mí nínú owó, nínú ayọ̀, nínú ìdùnnú, àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ara. Ọmọ ẹlẹ́gbàá mọ́lì sàbí ó, ẹ̀gbọ́n mọ́lì sàbí, ọmọ agbòǹgbò àkàlà, ọmọ ìjọ ogun ọ̀la àrídìí ogun lójú ogun àwọn bàbá tẹ̀yìn lára oyún ogun bára fagbẹ̀. Ọmọ onígbò mọ̀dé mọ̀dé, ọmọ onígbò mọ̀wọ̀ mọ̀wọ̀, àjòjì kájòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹ̀bọ̀rà náà poríkì ilé àwọn bàbá tẹ̀yìn. Mo rè láwọn bàbá yín lọ́jọ́ ọjọ́ sí, mo náà fọ̀rọ̀ láwọn bàbá tẹ̀yìn hàn mí. Wọ́n ní gúnyán lẹ́bẹ̀, mo gúnyán lẹ́bẹ̀. Wọ́n ní rókà kan mi ní jọjọ, mo rókà kan mi ní jọjọ. Kàkà kọ́ fọ̀rọ̀ láwọn bàbá tí yàn mí, igi pẹlẹbẹ náà gbélé ń lọ́wọ́. Èmi ò mọ̀ pé womú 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 lòrò ń ké o. Àrẹ̀mú nọmúnọmú nọmúnọmú lóró ń rò lóró ń rò nílé àwọn bàbá tẹ̀yìn. Ó bó tilẹ̀ wù kó pẹ́ láyé tó, ò ní fojú sunkún ọmọ, ò ní gbọ́mọ sí ìwọ́gọ́, ò ní dẹrù àrùká, ò ní kún kékeré. Gbogbo wa ní Yorùbá Gidi TV là ń kí ọ ò Kábírù. Kò ṣe ìsàmọ́dún o, kò ṣe ìsàmọ́dún, kò ṣe ìsàmọ́dún nínú owó àtàlàfíà ara. Happy birthday to you, my lovely and wonderful brother, our editor Togbaski. God bless your new age. Happy birthday to you. Love you.